Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ọ̀rọ̀ méjì ni mo mú wá sórí table lálẹ́. Alákọ̀ọ́kọ́, ó ní ọ̀rọ̀ MC Olúọmọ àti actress Ìyábọ̀ Òjó tí wọ́n ti di blogger nísìn. Tá bá ní ká wò, MC Olúọmọ ṣe actress Ìyábọ̀ Òjó. Actress Ìyábọ̀ Òjó náà ṣe MC Olúọmọ lórí ọ̀rọ̀ kíni, lórí ọ̀rọ̀ òṣèlú. Mo gbọ́ tí actress Ìyábọ̀ Òjó ní wípé bí Lẹ́gẹ́ ṣe mọ̀ wípé MC fún Ìyábọ̀ Òjó ní 3 million, àwọn ò mọ̀, because báwo lèèyàn ṣe máa fúnyàn ní nǹkan tẹ́nì kejì máa mọ̀? Owó tí MC fún actress Ìyábọ̀ Òjó fún burial, àpò òbí kan ló ti wá. Àpò òbí tó ti wá yẹn, ẹni méjì, èèyàn mẹ́ta máa mọ̀ sí. Kò sí kéèyàn má mọ̀, kò ń ṣe nǹkan tó ṣe é bò. Nígbà tó wá di ọ̀rọ̀ mo support ilé mi, support ilé, ó ní agbára. Ní ìgbà yẹn, àwọn MC Olúọmọ dáa, ẹjọ́ ní àjọṣepọ̀ tó mọ́ tó dán mọ́rán. Àmọ́ ní ìgbà tí Ìyábọ̀ Òjó fẹ́ fẹ́ ọmọ Ìgbò, nígbà tí actress Ìyábọ̀ Òjó ti ń fẹ́ ọmọ Ìgbò, nígbà yẹn ni actress Ìyábọ̀ Òjó ṣẹ̀ṣẹ̀ wá realize wípé, ah, party àtẹ̀yẹyàn yẹn ẹ̀ máa dáa o. Àmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìwà wọn dáa, tẹ́lẹ̀tẹ́lẹ̀ àjọṣepọ̀ wọn dán mọ́rán, tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n fi ìfẹ́ ṣe é láàrin ara wọn. Nígbà tó ń fúnra wọn lówó, kò sẹ́ni tó mọ̀. Kété tí actress Ìyábọ̀ Òjó ti lọ darapọ̀ mọ́ àwọn Ìgbò gẹ́gẹ́ bí olólùfẹ́, Ìyábọ̀ Òjó ṣẹ̀ṣẹ̀ wá realize wípé, ah, ẹ̀yin wọn yóò dáa. Ǹjẹ́ Ìyábọ̀ Òjó ṣe nítorí Ọlọ́run? Ǹjẹ́ MC Olúọmọ ṣe torí ìfẹ́ àwọn ará ìlú, àbí torí pé àpò oníkálukú lóníkálukú ń dù, oníkálukú fẹ́ dé ìpele míì tí wọ́n ti kọ́ tí wọ́n ti dé rí? Tábánikà wò ó dáadáa, wọ́n ní tábà wo dídùn ẹ̀fọ̀n àwọn ọ̀rá dé egun. Kò sẹ́ni tí kò ní past ẹ̀, past is past. Actress Ìyábọ̀ Òjó, Yorùbá industry ni wọ́n mọ actress Ìyábọ̀ Òjó mọ́. Gbogbo many of àwọn èèyàn tó jẹ́ actress and actor, ẹlòmíín lọ sínú film industry torí kó lè mọ èèyàn, kó lè jẹ́ èèyàn. Nígbà tó débẹ̀ lórí pé, ah, àṣé kò easy. Because mo rántí ìgbà yẹn, Mukari àti actress Ìyábọ̀ Òjó jọ wà dáadáa ńgbà yẹn. Èmi ò kí ń pe Mukari ní Mukari, Àrẹ̀mọ lèmi máa ń pe Mukari ńgbà yẹn. Àrẹ̀mọ, Àrẹ̀mọ ọba, Àrẹ̀mọ ọba, torí pé inú eré ọmọ bàbá Àwẹ̀rọ, Àwòrò, yes, Àwòrò ńgbà yẹn. Àrẹ̀mọ ọba tó lọ gbé ẹbọ wọnú odò, Àrẹ̀mọ, Àrẹ̀mọ ọba lèmi mọ Mukari mọ́. Tábà wá bá marketer ní LTV then, mọ́tò pọ́npọ́n kọ báyìí, red báyìí, bíi ìjàpá báyìí ni Mukari máa ń sábà gbé wá. Ìyábọ̀ Òjó máa kó kóró báyìí sínú mọ́tò yẹn ni kò ń jáde. Bí a torí marketer kan má bàa fẹ́ Ìyábọ̀ Òjó ni o, ọ́ Mukari ń protect ẹ̀. Ìyábọ̀ Òjó tó máa fi kúrò ní LTV 8, inú mọ́tò yẹn ló máa wà, kò ní kúrò mẹ́. Báwo ni ẹ ṣe lò gbé sí ayé yín nígbà tí wọ́n fún mi lọ? Wáyé tèmi ò fi lè ṣe fíìmù ni wípé, ah, mo rí pé kòkò tó máa játa ìdí àgbóná òun ni ọ̀rọ̀ oní tíátà. Kéde lára òfò. Tí Ìyábọ̀ Òjó tó débi tó dé yẹn, ojú máa rí to become a great woman, mother, let me put it that way. Kò easy. Obìnrin obìnrin kó tún wá ra ilé. Ẹnu mélòó mélòó ni Ìyábọ̀ Òjó ti ṣẹ̀? Ẹni mélòó mélòó ni MC Olúọmọ ti ṣẹ̀? That àwa fẹ́ jókòó sí ọjọ́ kan láti sọ wípé lágbájá yóò dá nígbà tí àjọṣepọ̀ wa tí ò dùn mọ́rán mọ́. Nǹkan tó ti lè mú MC Olúọmọ tó gba mọ́tò lọ́wọ́ nídìí tí Síndodo, element tó MC Olúọmọ rà fún Síndodo, tí MC Olúọmọ ti lè gba element yẹn nídìí Síndodo. So who is Ìyábọ̀ Òjó tí ọ̀ọ́nì mọ̀ wípé MC fún Ìyábọ̀ Òjó ní 3 million? Meanwhile, olówó máa ń ṣòro lówó ni, ó ń ṣe é lẹ̀ torí ọjọ́ ọ̀la, torí nǹkan kan ni. Ìyábọ̀ Òjó can think that maybe she have connection àbọ̀ náà wọn babes, because iṣẹ́ wọn ní nínú film industry.
Tán bá pè wọ́n fún iṣẹ́ mi yàtọ̀ sí iṣẹ́ tíátà, tán bá ní 250 náà fẹ́ fún wọn, tó ò bá lè lọ, á pe ọmọ kan tó bá fẹ́ràn jù nínú ara àwọn ọmọ afẹ́ ẹ̀ kó lọ ṣiṣẹ́ yẹn. 250,000 ló máa sọ fún Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ní kó sọ 250,000 fọmọ tó wá yẹn. Tó ọmọ yẹn bá dẹ̀ ti dé, Ìyábọ̀ Òjó gbọ́dọ̀ gba 50,000 orí ẹ̀. Iṣẹ́ many people nìyẹn, gbọ́mọ fọ́mọ. Ọmọ kan fẹjọ́ sùn mí gbà kan, ókè òun fẹ́ gbé fíìmù jáde, ó fi actress Ìyábọ̀ Òjó ṣafẹ́, ó padà gba owó yẹn bí 1 million àbí 2 million fẹ́ fi ṣe. Ó dùn gan. Mo kọ́ bí léèrè, mo ní pariwo Ìyábọ̀ Òjó síta náà, kí ló dé? Èèyàn gbowó lọ́wọ́ ẹ̀ fẹ́ fi ṣe, pariwo ẹ̀ síta. Kò lè pariwo síta. Báwo ló ṣe rí owó yẹn? Ìyábọ̀ Òjó náà ti link ẹ̀mí yàn, òun náà padà sanjọ́ ìyẹn náà wá ń retí ọjọ́ tó ẹ pọ̀ wàá kó sákòlò ẹ̀. Nígbà tó fẹ̀rẹ̀ sí máa dáwó tó ló fẹ́ ṣe fíìmù, ó yà tẹ̀ mọ́lẹ̀. Mélòó mélòó ni ìwà tí oníkálukú ti wù tábà ní ká máa wò ó torí ẹ̀, eléyìí ṣe báyìí, eléyìí ṣe báyìí, eléyìí sọ báyìí, ta ló mọ̀? Ta ló ṣe nítorí Ọlọ́run? Actress Ìyábọ̀ Òjó fẹ́ jẹ́ kí Peter Obi wọlé, ṣé torí Ọlọ́run ni àbí torí tara wọn? Ṣé MC Olúọmọ náà fẹ́ràn Tinubu tó yẹn ni? Ṣebí torí ara wọn ni, torí ọ̀nà àti jẹ àwọn náà kó má bàa dí. Kò wá sẹ́ni tó jẹ́ ọ̀tá ẹnìkan tó ta bá ná ká máa sọ̀rọ̀ lọ, ó fà á, ọ̀rọ̀ yẹn fà á. Wèrè kan sọ pé ọmọ ọdún mélòó ni ìwọ tó ti wà ká tó bẹ́ẹ̀ yẹn? Ẹ rò bóyá you think it's all about waka waka. It's about grace. Tó bá débi kan tẹ́lómi tí aláyẹ̀ lómi ò dé rí, gbogbo ẹ ti lọ. Ó ti ṣe kí ni? Ó ti bygone. Tinubu ti wọlé. Ẹ̀yin youth tẹ́ni ẹ fẹ́ lọ protest, mi ní ẹ má protest, ẹ má jẹ́ kán já yín láyà. Tẹ́ bá lọ protest o, wọ́n máa ṣe nǹkan fún yín. Àmọ́ I advise you kẹ́ má tẹ̀ta, nítorí pé Peter Obi kò sun omi ẹkún kan báyìí, nítorí pé kò ṣàánú ẹ̀ Nàìjíríà. Àpótí ẹ̀ ló ń wò pé ah, owó wọgbó. Ọmọ Yíbò lè pa ọmọ ìyá ẹ̀ torí owó. Ibi tí ọmọ Yíbò fẹ́ràn owó dé, Yíbò ò ní jẹjú ara wọn. And then nǹkan kan tí wọ́n wà tán tí wọ́n ṣe lórí social media ń sìn, wọ́n lọ sí page. Tán bá ti ṣí page, wọ́n lọ sí profile tó jẹ́ fake, wọ́n á kọ orúkọ Yorùbá síbẹ̀, wọ́n á wá bú, wọ́n á sọ òyìnbó. Tán bá máa parí ẹ̀, wọ́n náà ní olòṣì. Wọ́n á ṣe bí ẹni pé Yorùbá ni wọ́n, láìpẹ́ Yorùbá ẹgbẹ́ yín gan kò support. Irọ́ ni o, that is irọ́ lórí internet. Sanwó-Olú ti wọlé, Tinubu ti wọlé, MC Olúọmọ àti actress Ìyábọ̀ Òjó, kò sẹ́ni tó máa sáfẹ́ nìkan. Èkó ní gbogbo yín jọ wà, Yorùbá ni yín. Ẹ maintain relationship yín. Eléyìí sọ bẹ́ẹ̀, eléyìí sọ bẹ́ẹ̀, mi lè bá àwọn èèyàn ṣe mọ́ ní actress Ìyábọ̀ Òjó. Gbogbo yín pátá tí mò ń bá ṣe àṣeyàn báyìí, mo máa ní láti fa àwọn èèyàn kan sílẹ̀. Irọ́ putu ní gbogbo ẹ̀. Yẹ ká dá dúró nìyẹn ná, ká tún bẹ̀rẹ̀ ètò míì. Ire o, ní ṣókí náà ní ọbẹ̀ ògì títí ni. Ire o.